Ẹ jẹ́ àtúmọ̀ kíra wa kú dédé àkókò yìí níbikíbi tí ẹ ti láǹfààní láti mọ gbóhùn mi. Ọmọ yín náà ni, ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ àti àyànfẹ́ yín náà ni. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba la bàbá ọlọ́rọ̀ ṣe. Ìkànnì méjì kọ́ la bọ́ sí. Ẹwà Èdè Yorùbá TV nbí tá a ti ń ka ìwé aládùn ní Ìka Àbámọ̀ látọwọ́ Òkèdòkun Ayọ̀adé. Òkèdòkun Ayọ̀adé, ọ̀kan nínú àwọn àgbà ọ̀jẹ̀ nínú àwọn òǹkọ̀tàn, ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé káàkiri orílẹ̀-èdè yìí, òun náà ni Òkèdòkun Ayọ̀adé. Orí kẹfà ni mo ṣèlérí pé a ti tẹ̀ síwájú. Àkọlé tí ń bẹ ń bẹ, orí kẹfà náà ni àkọlé tí ń bẹ ń bẹ. Bí Níyì ti jáde lẹ́wọ̀n, ilé ló forí lé. Gbàrà tó délé, ìwé ẹ̀rí ìdánwò oníwèé mẹ́wàá rẹ̀ tó jẹ́ lógún jùlọ ńlọ́kọ́kọ́ wá kàn. Lẹ́yìn tí ó rí tán ló tó rójú àwọn nǹkan mìíràn. Ó wo yàrá rẹ̀ yíká, kò sẹ́rù kankan bẹ̀ mọ́. Sẹ́ẹ̀tì méjì àti ṣòkòtò kan tó ti fẹ́rẹ̀ gbó tán ni àwọn olè ṣẹ́kù sórí ráàkì rẹ̀. Tìmùtìmù orí ibùsùn rẹ̀ gan ti lọ, garawa lásán ló kù ńlẹ̀. Ó tún jáde lọ sí yàrá bàbá rẹ̀ bákan náà ni parapọ̀n ojú ọ̀run òwú kókó ni wọn ò sì ṣiṣẹ́ ìborùn lásán kù bẹ́ẹ̀. Gbogbo dúkìá ibẹ̀ pátápátá ni wọ́n ti sà lọ fẹ́fẹ́. Níyì padà sí pálọ̀, ó jókòó lórí àga kan ṣoṣo tí àwọn olè ṣẹ́kù. Ó ronú lọ gbárí, omi kanlẹ̀, omi rí ọ̀tá kìjì bẹ́ẹ̀ ni pé ó rántí nǹkan pàtàkì kan. Ó dìde wọ yàrá lọ padà. Ó fa páálí kékeré kan tó ti bu tátá yọ lábẹ́ irin ibùsùn rẹ̀. Ó ti inú rẹ̀, ó mú ìwé ìfowópamọ́sí báǹkì rẹ̀ jáde láti inú rẹ̀. Ó sì wò, ó rí i pé owó òun kù 70 náírà ní ilé ìfowópamọ́. Ó mí kanlẹ̀, ó ní ìrètí sì wà. Ní yóò sùn mọ́jú ọjọ́ yẹn, ìrònú bí yóò ti ṣe ìgbésí ayé rẹ̀ ló ń finú takàn. Bí ó ti jí ní òwúrọ̀ ọjọ́ kejì, ilé ìfowópamọ́ lọ́gbà lọ. Owó rẹ̀ ti di 50 náírà àti 60 kọ́bọ̀. Ọgbà 80 náírà nínú rẹ̀ ó pẹ̀yìn rà. Bó ti jáde kúrò nínú ọgbà ilé ìfowópamọ́, ńlọ yàrá búrẹ́dì ńlá kan àti ọ̀rá ìdẹ̀rù sìnròdé gáràjì kan nínú owó rẹ̀. Bó ti ń lọ ló ń já búrẹ́dì jẹ lájẹrìn. Ńgbà tó délé, ó di ẹ̀wù rẹ̀ méjì àti ṣòkòtò kan tó kù sínú ọ̀rá ìdẹ̀rù tọ́ra. Ó di ìwé ẹ̀rí rẹ̀ pẹ̀lú àti díẹ̀ nínú àwọn ìwé rẹ̀. Ńgbà tó múra tán, ó kọ ìwé kékeré kan sí bàbá Ṣadé. Nínú ìwé tó kọ, ó dúpẹ́ lọ bí ilẹ̀ bí ẹni lọ́wọ́ bàbá Ṣadé fún gbogbo ìgbòkègbodò rẹ̀ lórí rẹ̀. Wọ́n ṣàdúrà lọ́rẹ́ bẹ̀rẹ̀ pé kí Ọlọ́run ó fún un ní agbára láti san lẹ́san oore. Ó ní ọwọ́ òun láti wá dúpẹ́ oore lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ni ọ̀gbá bẹ́ẹ̀. Níparí, ó sọ fún bàbá Ṣadé pé òun ti ṣàtìpó lọ sí ilẹ̀ òkèèrè, àti pé nígbà tóun bá rí ìdíjókòó níbi tóun lọ, òun ọkọ̀wé sí wọn. Ó bẹ̀ bàbá Ṣadé pé kó má ṣe gbìyànjú láti wá òun, àdúrà ní kó máa fi ran òun lọ́wọ́. Ọyọ́ lọ fi ìwé tọkọ yìí sínú àpótí ìfìwé ránṣẹ́ àwọn Ṣadé, ó sì gba gáréèjì lọ. Bó ti dé gáréèjì, ọkọ̀ tó ń lọ sọ́sọ́gbó sòsé lọ́wọ́. Bí ọkọ̀ ti sọ ọ́ lọ́sọ̀gbó kò sọ́sẹ̀ tó fi gba ibùdókọ̀ ọkọ̀ ojú irin lọ. Ọkọ̀ tó ń lọ sí ọ̀nà ilẹ̀ Haúsá ṣẹ̀ṣẹ̀ sí ló débẹ̀. Wọ́n sáré fò mọ́ ọkọ̀ láì bìkítà láti gba tíkẹ́ẹ̀tì. Ní gbogbo àsìkò yìí, kò ní ibi kan pàtó lọ́kàn pé ibẹ̀ ló ń lọ o. Ó sàkàn wọkọ̀ ní o. Nbí tí Níyì ti ń parí ìdàrídà kiri inú ọkọ̀ tó ń wá ibi tí yóò jókòó sí ní irọ̀ rẹ̀ kan ti ṣẹ́wọ́ sí i pé kó wá jókòó níbi àyè tó ṣòfò lẹ́gbẹ̀ẹ́ òun. Ẹnìkan ni ọmọkùnrin yìí gba àyè yìí sílẹ̀ fún tẹ́lẹ̀, ṣùgbọ́n onítàn ti ráàyè jókòó níbòmíràn. Níyì dúpẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n sì jọ ń fẹnu pọ̀rọ̀ lọ. Ọkùnrin yìí béèrè ibi tí ń lọ lọ́wọ́ rẹ̀. Ìrìn mi kò tí ì ní àforíta. Nbi tí mo ti ń bọ̀ mọ̀mọ́, n ò tí ì mọ ibi tí mo ń lọ. Kí ló fà yẹn? Àtìpó mo fẹ́ lọ sí, n ò sì tí ì mọ ibi tí mo ti fẹ́ lọ ríṣẹ́ sí. Ibo ni wọ́n ń lọ? Ìlọrin ni. Àbí mo lè ríṣẹ́ sí Ńlọrin? Irú iṣẹ́ wo? Kò sí irú iṣẹ́ tí mo rí tí n ò lè ṣe. Àfolè nìkan ni n ò lè ja. Alágbe ni mí, n ò gbọ́dọ̀ yúnra. Bó ṣe àárù n ò kọ̀, bó ṣe àgbàṣe oko ríro déédéé ara mi ló ṣe. Bó bá sì ṣe iṣẹ́ oṣù náà ni. Mo ní ìwé ẹ̀rí 10 tó yanjú lọ́wọ́. Iṣẹ́ tí mo mọ̀ tó ń bẹ ọ̀yanjú o. Iṣẹ́ ìdọ̀tí àti iṣẹ́ ìgbín ni o. N ò rò pé o lè ṣe. Iṣẹ́ wo ni iṣẹ́ ìdọ̀tí? O lóbìnrin ọlọ́ọ̀fà jẹ́.
Wọ́n tún súpọ̀ àti rofọ́ ọ̀hún sọ olówó ẹlẹ́sẹ̀ mẹ́fà lọ ọ̀fẹ́. Àní kí àní kò síṣẹ́ tó rí mi lára tàbí tó tì mí lójú àfolè. Bọ́ bá rí bẹ́ẹ̀, wàá ríṣẹ́ lóko ìjọba àpapọ̀ tó wà nílọrin lọ́nà Ògbómọ̀ṣọ́. Ẹ̀gbọ́n mi tó ń ṣiṣẹ́ ń bẹ̀ sọ fún mi lọ́sẹ̀ tó kọjá pé àwọn fẹ́ gba àwọn ènìyàn tí yóò mọ̀ báwọn sì tọ́jú àwọn ẹran ọ̀sìn wọn. Ó ní iṣẹ́ náà lẹ́gbin díẹ̀ sá o, nítorí pé ìgbọ̀nsẹ̀ ti àwọn ewúrẹ́, àgùntàn, ẹlẹ́dẹ̀, pẹ́pẹ́yẹ, adìẹ àti àwọn ọ̀sìn míì àti àwọn ọ̀sìn yòókù tí wọ́n bá yà, àwọn ni yóò mọ̀ kó dànù. Bọ́ bá ti ṣe ti yẹn ni nǹkan díẹ̀ ni, ṣebí gbẹ̀rún ọ̀sìn láàmú kó kìí ṣe ti èèyàn, kọ́dà kó ṣe ti èèyàn nbí orí dání sí là á gbé. Ẹjọ́ ẹlẹ́dàá mi ní tèmi nu, kádàrá tèmi nìyẹn. Jọ̀wọ́ sọ lè bá mi sọ̀nà rẹ̀ kí wọ́n fi gbà mí? Àyìn òṣòro rárá, kò sí tàbí ṣùgbọ́n kan bẹ́ẹ̀. Ńgbà tó ti sọ pé wàá lè ṣe yẹn, màá mú ọ lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ńgbà tá a bá dé Ìlọrin, níbi tí wọ́n fi ẹnu ọ̀rọ̀ jóná sí nìyí tí Níyì fi sọ tí ọ̀rẹ́ rẹ̀ ní Ìlọrin. Nírọ̀lẹ́, ọmọkùnrin yìí mú Níyì lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ gẹ́gẹ́ bí àdéhùn wọn. Ọmọlúàbí ènìyàn ní ẹ̀gbọ́n rẹ̀ Níyì yìí, tẹ̀ríntọ̀yàyà ló fi pàdé wọn lọ́nà bí wọ́n ti yọ sí i. Ó ṣe wọ́n lálejò ọtí olómi ọsàn méjì, bí ò tiẹ̀ ra nǹkan kan fún wọn. Kárí ni lókèèrè kásàríyá, ó yóò ní ó jọ oúnjẹ lọ. Ìwà tó hù sí wọn ti fi hàn pé ó fẹ́ràn àbúrò rẹ̀ dénú. Ó dàpárá sí àbúrò rẹ̀, ó ní, "Dayọ̀, ṣé kò sí tá a fi réwú lóde ọ̀sán? Mo gbọ́ pé o ti bu ìpẹ́ bí dání." Àkòrí bẹ́ẹ̀ yẹn o, ayé ní o sì ṣé kò wá sí tó fi wá? Kò sí nǹkan, òun pẹ̀lú nǹkan ni wọ́n jọ ń rìn o. Nípasẹ̀ tẹ sọ fún mi lọ́sẹ̀ tó kọjá ni mo mú ọ̀rẹ́ mi yìí wá fún ẹ̀dọ́ nìyẹn, kò wọ́bẹ̀, ṣùgbọ́n kì í ṣe iṣẹ́ tó níláárí o. Àmọ́ ti sọ fún un, ó lóun lè ṣe, bó bá ti lè ṣe, kó lọ mú ìwé mọ̀ wáṣẹ́ wá lálẹ́ yìí, kó sì wá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lọ́la. Àárọ̀ la ni wọ́n máa ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn tó fìwé sọwọ́ sí wa. Ká mọ̀ wulẹ̀ dáná ejò lọ́nà méjì mọ́, ká kúkú kọ lẹ́tà mọ̀ wáṣẹ́ ọ̀hún níbí ká fún abí. Ó dára bẹ́ẹ̀ yẹn, má tètè jí lọ bá fi bọ àárín àwọn yòókù láàárọ̀ ọ̀la. Mọ́fòyà arákùnrin, a máa gbà ọ́. N tó ti yá kì í tó pẹ́ mọ́. Ọ̀pálábà ó ti tilé bẹ̀rẹ̀ lọ sóko. Dayọ̀ bá Níyì wá ìwé àjákọ kan àti àpò ìwé ní ilé ẹ̀gbọ́n rẹ̀. Wọ́n kọ lẹ́tà, wọ́n fún ẹ̀gbọ́n Dayọ̀. Lẹ́yìn tí wọ́n kọ lẹ́tà tán, wọ́n ṣeré díẹ̀ kí wọ́n tó padà sílé. Ọ̀dọ̀ Dayọ̀ ní Níyì sùn mọ́jú. Àkùkọ àkọ́kọ́ ló sì ti dìde. Ó lọ wẹ̀, ó múra bí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ń lọ. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀gbọ́n Dayọ̀ ti fi lọ́kàn balẹ̀, síbẹ̀ kò lè fẹ́ dọ̀ lórí òróǹro. Kì kì láyà rẹ̀ ń lù bíi tó lè ti ilẹ̀ mọ́ bá. Ńgbà tó dé ọ̀hún, ntòrò kọ́ lọ́ba ọ̀rọ̀ tó rò pé yóò bìnrin bẹ́fọ̀n ntó bí kò tó ẹ̀ léré. Wọn ò fọ̀rọ̀ kankan wá wọn lẹ́nu wò. Ìwé ìgbanisíṣẹ́ wọn kàn pélé wọn lọ́wọ́. Wọ́n ní kí wọ́n lọ kọ̀wé bọ̀wé àdéhùn kí wọ́n sì wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ kejì. Bíníyì ti padà délé, ó dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Dayọ̀. Ó lọ fi owó tó wà lọ́wọ́ rẹ̀ ra ìwọ̀nba ohun èlò tọ́ka. Ó bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun ní pẹrẹu. Nínú gbogbo àwọn tí wọ́n gbà síbi iṣẹ́ tí Níyì fẹ́ ṣe yìí, ó nìkan ló kàwé jù. Kò sí ẹni tó ka ìwé girama já nínú àwọn yòókù. Àní a rí nínú wọn tó ka mẹ́fà péré. Àwọn kan kú sọ́nà bí ọkọ̀ lẹ́nu ẹ̀kọ́ girama. Alátanákò làwọn kan kà. Kò sí èyí nígbà tí àwọn kan ò lè fìdí ègò kọ ó kásá àmọ́dé ìnà pẹnu. Kò sí èyí tó gbé èdè òyìnbó dáadáa nínú wọn ká tó sọ wípé yóò sọ lásọ dátọ́. Òtún ni gbogbo wọn pátá. Ní ọjọ́ kejì tí wọ́n wọṣẹ́, àwọn aláṣẹ pè gbogbo wọn jọ fún ìfinimáwo àti ìdánilẹ́kọ̀ọ́ lórí iṣẹ́ tí wọ́n mọ̀ sí. Gbogbo ẹ̀ka tí ó wà nílé iṣẹ́ náà ni wọ́n mú wọn dé lọ́kọ̀ọ̀kan. Nu pé ní ọkùnrin tó mú wọn kiri kò gbọ́ Yorùbá rárá, èdè òyìnbó ló fi ń ṣàlàyé gbogbo ohun tó yẹ kí wọ́n mọ̀ ní ẹ̀ka kọ̀ọ̀kan fún wọn. Gbogbo ràkàtì àti ọkùnrin yìí fọ̀ lẹ́nu kò yé ọ̀pọ̀lọpọ̀ wọn rárá, àfi Níyì nìkan ló yé dáadáa. Àwọn kan náà tó wà tí wọ́n ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú ohun tí ọkùnrin yìí ń sọ, ṣùgbọ́n kò sárajọ, bẹ́ẹ̀ sì ni kò ní ìtumọ̀ tó kún lọ́kàn wọn. Ọkùnrin núpẹ́ yìí náà fura pé gbogbo ohun tí òun wí bí ẹni tafà sínú ìkóodó ni, kò yé àwọn tí òun bá sọ̀rọ̀ rárá. Oṣù oṣù kò mọ ohun tí ó lè ṣe láti mú kóhun tó wí ó yé wọn. Ńgbà tí ọ̀rọ̀ dojúrú báyìí, Níyì sọ fún un pé kó jẹ́ kó wọ́n mọ bá a rọ́ gbogbo ohun tó bá ń wí fún àwọn tí kò yé, bí ìgbà tó wo ẹ̀sìn sọ sí ìyàn lábíyá tó wá ṣàdédé túlẹ̀ kan ṣoṣo. Nígbà tí onítọ̀ ń jẹ ìrora lọ́wọ́ ni ọ̀rọ̀ Níyì lọ́kàn ọkùnrin yìí fún odidi ọjọ́ 2 tí ìfinimáwo yìí gbà wọ́n. Níyì ló ṣe ògbìfọ̀ fún un. Inú ọkùnrin yìí dùn sí Níyì gan ni, ó mú un lọ́rẹ̀ẹ́. Oore kì í gbé ajá bàbá aláwọlé ní ìmọ̀rírì oore tí Níyì ṣe ọkùnrin yìí. Ọkùnrin nu pé yìí ó mú un lọ sí ọ̀dọ̀ ọ̀gá wọn pátápátá. Ńgbà tí ìdánilẹ́kọ̀ọ́ parí ní ìyálẹ̀ta ọjọ́ kejì, ó ṣàlàyé gbogbo àwọn ìṣòro tí ojú rẹ̀ rí láti bá àwọn ènìyàn tí àwọn ṣẹ̀ṣẹ̀ gbà sọ̀rọ̀ fún ọ̀gá. Wọ́n ṣàlàyé pé gbogbo bóun ṣe ń sòyìnbó dà sílẹ̀ bí ẹyẹ ọ̀pẹ́ rẹ̀, ẹ̀yìn gbá ló ń yín gbàdó sí, àfi ìgbà tí Níyì tó bá òun ṣe ògbéfọ̀. Ó ní níparí, ó ṣàlàyé àwọn ìṣòro tí àwọn ènìyàn náà yóò kojú nípa àtìka àwọn ìtọ́sọ́nà tó máa ń wà lára àwọn oògùn àti oúnjẹ àwọn ohun ọ̀sìn tí wọ́n máa mójútó látàrí àìmọ̀kọ̀mọ̀ọ́kà wọn fún ọ̀gá. Ńgbà tó gúnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀gá ní kó máa lọ ná, kí Níyì náà padà síbi iṣẹ́ rẹ̀. Ó ní òun máa wá nǹkan ṣe sí i. Bí wọ́n ti lọ tán ni ọ̀gá pe ìpàdé tẹ́ kó tó alábẹ́sẹ́kẹ́lé àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́. Ó ṣàlàyé fún àwọn ìpàdé bí ọkùnrin inú pé yẹn ṣe ti bó ṣe tó gẹ́gẹ́. Ó bi wọ́n léèrè ohun tí wọ́n bá mọ̀ pé àwọn lè ṣe sí i. Onírúurú àbá làwọn èèyàn ń dá. Àwọn kan ní kò sí ṣíṣe kò sáìsì, kí àwọn gbọ́n gbogbo àwọn tí kò mọ̀wé nínú wọn dànù, kí àwọn gba àwọn tó mọ̀wé lẹ́rọ̀. Àwọn apá kan tako àbá yìí ní èrò tiwọn. Wọ́n ní àtàrà ẹni rò lájà ọdẹ. Wọ́n ní bí àwọn bá gbọ́n àwọn ènìyàn yìí dànù bí àfọ̀ ìdí epo, ìwà òfin hàn fi jẹ làwọn hù, ohun tí a kò ní jẹ kò yẹ ká fi run mú. Wọ́n ní lọ́nà kejì, kò sí ọ̀mọ̀wé tí yóò fẹ́ ṣiṣẹ́ ìdọ̀tí ọlọ́gọ́rùn-ún náírà lóṣù. Àbá tí àwọn egun yìí dá pé ni pé kí àwọn gbọ́ ọ̀mọ̀wé kan tàbí méjì tí ọmọ ṣàlàyé gbogbo nǹkan tí wọ́n bá fèdè òyìnbó kọ fún àwọn ènìyàn wọ̀nyí. Wọ́n ní ẹni tí àwọn bá gbà yìí ni yóò jẹ́ ọ̀gá fún àwọn èèyàn náà, òun ni yóò sì mọ tọ́ wọn sọ́nà, yóò sì mọ ṣàlàyé ohun tí ò bá yé wọn fún wọn. Àbẹ́ ẹlẹ́ẹ̀kejì yìí lọ wọlé. Nígbà tí ọ̀rọ̀ ti rí bó ṣe rí yìí, ọ̀gá dá alábàá pé dípò kí àwọn gba ẹlòmíràn, kí àwọn lo Níyì tó ṣe ògbìfọ̀ fún àwọn ènìyàn náà, kí àwọn gbé ga sí ipò ọ̀gá wọn pẹ̀lú ẹ̀kúnwó 50 náírà. Gbogbo àwọn tó wà ní ìpàdé ń lọ fọwọ́ sí àbá yìí, ṣùgbọ́n wọ́n ní kí àwọn fọ̀rọ̀ wá Níyì lẹ́nu wò ná, kí àwọn lè mọ̀ bóyá yóò lè kúnjú òṣùwọ̀n iṣẹ́ tí àwọn fẹ́ gbé fún un. Boko jìnnà ilá kìí kò. Inú ìpàdé yìí náà ni wọ́n ti ránṣẹ́ pé Níyì níbi tó ti ń kó ìgbé adìẹ lọ́wọ́. Ńgbà tó dé, wọ́n sọ òyìnbó sí i láti dán ìmọ̀ rẹ̀ nínú èdè òyìnbó wò. Ó dá wọn lóhùn. Wọ́n gbé ìwé òyìnbó kan fún un wípé kó kà á. Ó kà á, ó sì túmọ̀ n tí ń bẹ nínú rẹ̀ fún wọn láìsí àṣìṣe kankan. Wọ́n bí bóyá ó ní ìwé ẹ̀rí kankan lọ́wọ́. Ó ní òun ní ìwé ẹ̀rí 10 tó múnádóko dání. Ńgbà tí Níyì ti yege nínú ìdánwò tí wọ́n ṣe fún àwọn ìpàdé ní ọ̀rọ̀ pariwo mọ́. Bó bá di ọjọ́ kejì, kó mú ẹ̀dà ìwé ẹ̀rí rẹ̀ wá fún ọ̀gá kí ọ̀gá gbé e ga. Ó mú ìwé ẹ̀rí rẹ̀ lọ fún ọ̀gá ní ọjọ́ kejì, ó sì gba ìgbéga. Báyìí ni Níyì ṣe di ọ̀gá fún àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù. Kò fọwọ́ kan imí ẹran mọ́, bẹ́ẹ̀ ni kò kó tẹlẹ́dẹ̀ mọ́. Oúnjẹ gbígbé fún ẹdìyẹ ó kù lọ́rọ̀ rẹ̀. Ipò rẹ̀ sì ga ju tẹni tó ń bomi fún pẹ́pẹ́yẹ lọ. Àṣẹ pípa àti ìtọ́sọ́nà ní tirẹ̀. Ìbẹ̀rẹ̀ kìí so níṣẹ́, ẹni ó bá forí tì í ròpin la ó gbàlà ní ìwé mímọ́ wí. Níyì ò jókòó kalẹ̀ rẹpẹtẹ bí ìgbé àfẹ̀mọ́jú kọ́ máa gùn lọ́rùn lọ́rùn bíi takọ pẹ́pẹ́yẹ lórí ìgbéga tó ní. Ó ń gbìyànjú láti tẹ̀ síwájú sí i. Ń lọ fún ìdánilẹ́kọ̀ọ́ lórí iṣẹ́ àgbẹ̀ ìgbàlódé tí iléeṣẹ́ wọn dá sílẹ̀ fún àǹfààní àwọn òṣìṣẹ́ wọn. Iṣẹ́ ń bẹ nílé, iṣẹ́ ń bẹ lóko. Ìwọ̀fọ̀ ọ̀pọ̀lọ́ tó fòdìdí ọjọ́ 12 yìí ń ló ń ṣe. Bó ti ń ṣiṣẹ́ ti ọ́fíìsì, bẹ́ẹ̀ ló tún ń kàwé nílé fún ti ìdánwò ìdánilẹ́kọ̀ọ́ tó ń lọ. Gbogbo ìdánwò tó ń ṣe ló ń yege nínú rẹ̀. Àwọn aláṣẹ ò sì kùnà láti máa gbéga bó ti ń yege. Kí ọdún àkọ́kọ́ tó dé ibi iṣẹ́ tó rọlẹ̀ kó tó kulẹ̀, owó rẹ̀ ti wọ 200 náírà ó lé sẹ́ńjì díẹ̀. Bí Sadé ti parí ẹ̀kọ́ rẹ̀, oko Ògbómọ̀ṣọ́ kan létí Ìlọrin ló ti ríṣẹ́ olùkọ́ni níléèwé girama tó ń bẹ níbẹ̀. Oko yìí wà ní ààlà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti Kwara. Náírà kan péré lówó ọkọ̀ rẹ̀ sí Ìlọrin. Sadé ní òun ò lè máa gbé oko, fún ìdí èyí ìgboro Ìlọrin ló ń gbé. Ńbẹ̀ ló ti máa ń lọ sí iléèwé láràárọ̀. Sadé òye máa jàrán Níyì lẹ́nu bí ẹni jẹ́sú.
Ìgbà tóun rẹ̀ ti ra ní ọjà Iléṣà ló ti fojú kàn án gbẹ̀yìn. Rere tó tún máa rí lẹ́yìn ìpàdé wọn. Lẹ́tà tí Níyì kọ sílẹ̀ de bàbá rẹ̀ lọ́ba nílé. Ó dùn wọnú egungun ńgbà tí ọmọ ibi tí Níyì sọlẹ̀ sí mọ́. Ńgbà tó kó dé Ìlọrin kóró kan pé ibẹ̀ ní Níyì wà rárá. Bẹ́ẹ̀ sì ni Níyì náà kò ní lọ́kàn láti bá a pàdé. Ní àsìkò kan, àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ àwọn Sadé fẹ́ lọ ṣe àbẹ̀wò sí àwọn iléeṣẹ́ ìjọba kan. Lára àwọn ibi tí wọ́n fẹ́ dé ni oko ìjọba àpapọ̀ tó wà ní Ìlọrin, iléeṣẹ́ ìsáná tó wà ní Ìlọrin, iléeṣẹ́ ṣúgà tó wà ní Básítà àti adágún odò Kánjí. Sadé jẹ́ ọ̀kan lára àwọn olùkọ́ tó tẹ̀lé wọn lọ. Oko ìjọba àpapọ̀ ni wọ́n kọ́kọ́ yà sí. Bí wọ́n ti ń lọ, ńgbà tí wọ́n débẹ̀, Níyì ni àwọn aláṣẹ ibẹ̀ ní kó mú wọn kiri kí ó sì ṣàlàyé àwọn nǹkan tí ó bá yé wọn fún wọn. Bó ti yọjú sóde láti ọ́fíìsì rẹ̀, Sadé lọ́kọ́kọ́ rí gànbóró ẹnu tí èkíní kejì wọn yà àti pàdédogun. Sadé ò kọ́kọ́ gbàgbọ́, àlá ló rò pé òun là, inú rẹ̀ dùn ojú tẹni tó jẹ́ tẹ́ lọ. Bí kì í bá ṣe ti àwọn ọmọ iléèwé tọ́pọ̀ kò bá dì mọ́ Níyì ní gbàgì, wọ́n yọ̀ gé ara wọn dáadáa. Níyì mú wọn yípo kiri, ó sì ṣàlàyé gbogbo àwọn nǹkan tí kò yé wọn fún wọn. Gbogbo àlàyé tó ń ṣe pátá kò sí èyí tọ́wọ́ Sadé létí. Ọ̀tọ̀ ni tán fọkàn rò, ọ̀rọ̀ Níyì ló ń rò, ńṣe ló ń yọ ọ́ wò sá. Tẹ̀gàn sí ní ẹ̀ àdúró, tẹ̀gàn sí ní ẹ̀ ìdúró Níyì tó wò. Ṣé gèlè òdùn bíi kámọ̀wé kámọ̀wé ò sì dàbí ikọ́ yẹni. Òyìnbó sasọ wọn ò sí àlòyẹ. Bó tilẹ̀ jẹ́ pé aṣọ tí Níyì wọ̀ kò lówó lórí tó bẹ́ẹ̀, síbẹ̀ wọ́n bá a mú rẹ́gí, wọ́n gbé ẹwà rẹ̀ yọ àfi bí ìgbà tó jẹ́ wípé wọ́n bí i máa rin. Ìdúró rẹ̀ wú Sadé gan ni ìwọ̀nba nbí péréte ní Níyì lè mú wọn dé, nítorí pé ẹnu kọ̀ròyìn ní ṣọ́ọ̀ṣì Sàjá ní oko tí à ń wí yìí, ibi tí wọ́n ti ń sin ẹran ọ̀sìn lásán ó lélẹ́gbèje sáré ilẹ̀ ká tó sọ ibi tí wọ́n ti ń dáko. Àwọn ibi pàtàkì pàtàkì nìkan ló mú wọn dé tó fi padà sọ́fíìsì rẹ̀. Ńgbà tí àwọn akẹ́kọ̀ọ́ padà sí ibi tí ọkọ̀ wọn dúró sí, àwọn olùkọ́ wọn ní kí wọ́n lọ wá nǹkan jẹ ná kí wọ́n tó tẹ̀síwájú, nítorí pé kò tó sí ibi tí wọ́n tó ti lè dúró jẹ mọ́ bí àwọn bá ti kọjá Ìlọrin. Olúkálukú wọn gba ilé oúnjẹ lọ tó wà ní iléeṣẹ́ yìí lọ, àwọn olùkọ́ náà sì tẹ̀lé wọn. Sadé ó tẹ̀lé àwọn ẹgbẹ́ rẹ̀ lọ jẹun. Ọ́fíìsì Níyì lọ́gbà ló ń tiẹ̀. Ó yà á lẹ́nu láti rí i pé Níyì nìkan ló ń dá yàrá kan lò. Wọ́n ṣe yàrá yìí lọ́ṣọ̀ọ́ níwọ̀nba. Fáànù kan wà níbẹ̀ láti lé ooru lọ. Gbogbo rẹ̀ tutù dódó. Níyì, Níyì, ojú ẹ̀ tún nìyí. Sọ́fíìsì rẹ ni níbi tí wọ́n fi mí há nìyí o. Ìgbádùn ti tó ẹ lọ́wọ́ o. Báwo ló ṣe wá rìn bẹ́ẹ̀ yẹn? Ó kàn ṣàdédé kúrò nílé láì sọ ibi tó ń lọ fún ẹnìkan. Kò wèmí náà bẹ́ẹ̀. Bọ́rọ̀ mi ṣe gbà ní. Ojú ń tì mí láti dúró nígboro Oǹdó, ojú apààyàn wọ́n máa fi wò mí. Gbàgbé ìyẹn. Báwo ló ṣe rìn tó fi débí? Ìrànlọ́wọ́ Olúwa ni o. Ìrànlọ́wọ́ Olúwa ni o. Okó ò léegun o. Ògo Ọlọ́run ló fi ń lé o. O tún gbọ́rọ̀ àlùfànṣẹ́ èdè nìyẹn. Ìwà kìí foníwà sílẹ̀. Níyì níyì, ojú ẹ̀ tún rèé. Ńbo ló ń gbé gan? Ìgboro Ìlọrin náà ni ìwọ ń kọ́. Sadé gba àdírẹ́sì ilé Níyì sọ́wọ́, òun náà sì fún un ní tirẹ̀. Ojúro láti tún fi Níyì sílẹ̀. Níyì pẹ̀lú ọ̀fẹ́ kí ọ lọ. Bó bá ṣe é ṣe fún Sadé láti yẹ ibi tí ń lọ ni ìbáyẹ̀ nítorí Níyì. Ńgbà tó fẹ́ dágbére fún Níyì láti lọ bá àwọn ìyókù, ńṣe ló ń bomi lójú bí ebòlò. Níyì súnmọ́, ọ̀rọ̀ ra dì í mú, ó fi áńkásífù rẹ̀ nu omi ojú Sadé nù. Sadé dì mọ́, ọ̀fẹ́nu kò lẹ́nu. Èyí ló jẹ́ ìgbà àkọ́kọ́ tí Sadé yóò fi ìfẹ́ rẹ̀ hàn kedere láti ìgbà tóun àti Níyì ti ń bá bọ̀. Ọjọ́ 3 gbáko làbẹ̀wò tí àwọn Sadé ṣe gbà wọ́n. Láti ìgbà tí Sadé ti fi ojú kan Níyì ní Ìlọrin ní ọkàn rẹ̀ ò ti sí níbi àbẹ̀wò tí wọ́n ń ṣe mọ́. Ọkàn rẹ̀ fà mọ́ Níyì kankan. Bó ti padà dé Ìlọrin, kò sinmi rárá tó fi gba ilé Níyì lọ. Ipò tó bá yàrá Níyì dùn mọ́ nínú. Kì í ṣe pé yàrá òun dára, a ò rírú ẹ̀rí, ṣùgbọ́n ọjọ́ tòṣìṣẹ́. Kàyéfì ni ọ̀rọ̀ Níyì jẹ́ fún Sadé, bí ìdàndán ni gbogbo rẹ̀ jọ lójú rẹ̀. Ipò tó bá jọ lójú púpọ̀. Báwo ni Níyì ti rìn tó fi ríṣẹ́ níbi tó wà yẹn tó fi di pé òun nìkan dá ọ́fíìsì ní? Ta ló bá wá sẹ́ńbẹ̀? Ìwé ẹ̀rí ìwo ló lò wọbẹ̀? Ńbo ló ti rí? Àwọn ìbéèrè lọ́lọ́kan ọ̀jọ̀kan báwọn yìí ló ń jẹ Sadé lọ́kàn. Kọ́mọba lóyún ọ̀rọ̀ bí onígbàjámọ̀ ọba ibì kan, ó kúkú bí Níyì léèrè. Níyì, àní báwo ló ti rìn tó fi dóko ìjọba àpapọ̀? Ìrànlọ́wọ́ Olúwa ni. Okó ò léegun sẹ́ẹ̀. Ìrànlọ́wọ́ Olúwa ni. O tún dé pẹ̀lú ìsọkúsọ rẹ, o tún gbé ìsọkúsọ rẹ dé.
À ń sọ̀rọ̀ pàtàkì, ń sọ̀rọ̀ pátákó. Ọ̀rọ̀ pátákó kọ́ ni mo ń sọ o, ìbéèrè rẹ ni mo ń dáhùn o. Ìwọ ló bi mí pé báwo mo ti rìn o, mo sì ní ìrànlọ́wọ́ Olúwa ni o. Ìbùkún Olúwa ní mú ní làláìsí làálàá. Òótọ́ ló sọ, ṣùgbọ́n bólúwọ́ bá ràn yàn lọ́wọ́, èèyàn ẹlẹ́ran ara náà ló máa rán sí èèyàn, kì í ṣe igi oko. Ó ẹsẹ̀ wá yé mi nìyí, ó ẹsẹ̀ làájálẹ̀ nìyẹn. Wọ́n ní ẹ̀là lọ̀rọ̀ bàbá tó já lórí igi ata tó kú, bí a kò bá là á kò lè yé ni. Ẹ̀dá tó béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́. Gbogbo bí Níyì ṣe rìn tó fi dèrò Ìlọrin ló tò kalẹ̀ fún Ṣadé. Gbogbo bí sùn ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ́sọ, bó ṣe kó jáde lóńdó, bó ṣe pàdé olóore rẹ̀ nínú ọkọ̀ ojú irin, ọ̀nà tọ́gbà tó forí sẹ́, bí Ọlọ́run ṣe gbọ̀nà àrà ràn lọ́wọ́ tó fi rí ìgbéga, àti gbogbo ìdánwò tó ṣe tó fi rí ìtẹ̀síwájú lẹ́nu iṣẹ́ pátá lọ sọ fún Ṣadé láìkó kan. Ah, Ọlọ́run máa ṣeun o. Ẹlẹ́bùrú kẹ́ tí wọ́n ń pè gan-an ni adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn ẹni táyé ń dá lóró, ègbè lẹ́yìn ọmọ òrukàn. Olúwa ṣeun. Ṣadé dìde lórí àga tó wà, ó lọ bá Níyì létí bẹ́ẹ̀dì tó jókòó sí. Ó fọwọ́ tọ́ lẹ́ẹ̀kẹ́, ó ní níyì níyì, ojú ẹ̀ ń dán ṣá, mo fi pora ni. Ṣadé gbé ọ méjèèjì lé Níyì léjìká. Níyì náà wò pẹ̀lú ojú ìfẹ́, ojú wọn sì mẹ́rin papọ̀, wọ́n fẹnu kọ ara wọn lẹ́nu. Ṣadé, mo nífẹ̀ẹ́ rẹ o. Èmi náà nífẹ̀ẹ́ Níyì. Wọ́n tó fẹnu kọra wọn lẹ́nu, wọ́n dì máa ra wọn báyìí. Ńlá parí orí kẹfà ìwé náà, Ìka Àbámọ̀, látọwọ́ Òkèdòkun Ayọ̀adé, àgbà òǹkọ̀tàn, ọ̀jọ̀gbọ́n nínú àwọn òǹkọ̀wé. Pẹ̀lú ògo Ọlọ́run, orí keje láti tẹ̀ síwájú láìpẹ́. Títí dìgbà náà, ẹ má gbàgbé láti subscribe sí channel yìí. Bákan náà ó ní kí tẹ́ bá bá polówó ọjà pàdé ńbẹ̀, ẹ má fò kó lórí ẹ̀, kó lè jàǹfààní fún mi lónìí tàbí lọ́la. Ká ìṣe gbà fún mórílé tí ìṣe gbà fún gbàdá lóko, ọmọ oko tí ó jẹ búrẹ́dì kó fèsì ránṣẹ́ lè kó lè jẹ́ àǹfààní fún mi. Tẹ́ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mímímí. Àjò àṣẹ o.